Tí wàhálà tòun rògbòdìyàn bá wáyé láwọn ibì kan, àwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn ọlọ́pàá tàbí kí wọ́n máa pe iléeṣẹ́ ọlọ́pàá fún ìrànlọ́wọ́, torí àwọn ní iléeṣẹ́ elétò ààbò tó súnmọ́ aráàlú jùlọ. Wọ́n dúró gẹ́gẹ́ bí olùdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Ṣùgbọ́n nítorí àwọn ìwà tó sodo sídìí iṣẹ́ yìí àti àwọn kọ̀ǹda tó wà nínú ìrẹsì nínú àwọn ọlọ́pàá yìí làwọn èèyàn kò ṣe fojú ire wò wọ́n, bẹ́ẹ̀ ni wọn ò gbèrò ire fún wọn. Lóòótọ́, kò sí ibi tíṣẹ́ ò sí, kò sí ibi tí kò sí kùdìẹ̀kudiẹ, bẹ́ẹ̀ ni pé gbogbo ibi la ti ń kẹ́dìyẹ alẹ́. Ṣùgbọ́n tiṣẹ́ ọlọ́pàá yìí ó fẹ́ẹ́ gògó jù lọ. Àwọn kọ̀ǹda wà nínú ìrẹsì láwọn iṣẹ́ kọ̀ọ̀kan lóòótọ́, ṣùgbọ́n ká má tanra wa jẹ, tí iléeṣẹ́ ọlọ́pàá yìí ó gàgàrá. Látàrí àwọn ìwà kò tọ́ tí ọ̀pọ̀ àwọn ọlọ́pàá yìí ń hù bíi ìlọ́nilọ́wọ́gbà, ṣíṣe agbódegbà fáwọn ọ̀daràn àti ṣíṣe àwọn èèyàn lọ́nà àìdáa àti ṣíṣi agbára lò làwọn ọ̀dọ́ ṣe dìde lọ́dún 2020 tí wọ́n ń fẹ̀hónú hàn tako àwọn ọlọ́pàá dìgbòlùjà tá a mọ̀ sí SARS, tí wọ́n ń pè fún fífòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá yìí níbi tí wọ́n ti ń pariwo EndSARS. Ẹ gbọ́ ná, kí lẹ rò pé ó ṣokùnfà àwọn ìwà ọ̀dájú tí díẹ̀ lára àwọn ọlọ́pàá yìí ń hù? Kí ló dé tí wọ́n fi máa ń pa àwọn èèyàn bí ẹní pa adìẹ láì bìkítà? Kí ló dé tí wọn kì í ṣe ronú jinlẹ̀ kó tóó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa gba owó lọ́wọ́ àwọn èèyàn lówó táwọn ẹni ẹlẹ́ni ń làágùn láti ṣiṣẹ́ rí? Ṣèbí ìlú náà la jọ wà yìí tá a dẹ̀ mọ bíṣẹ́ ajé ṣe rí. Bí ọ̀pọ̀ ò bá sì fún wọn lówó yìí, wọ́n á ṣe ẹni ẹlẹ́ni léṣe, wọ́n á sọ wọ́n daláàbọ̀ ara, wọ́n á pa ẹlòmí-ín lápàsáyé, wọ́n á sọ ẹlòmí-ín dẹni tó ní ìpèníjà ara. Púpọ̀ nínú ìwà àwọn ọlọ́pàá ló tún ń ṣe kóríyá fún àwọn ọ̀dọ́ tá a ní pé wọ́n ń gborí ẹ̀rọ ayélujára lu jìbìtì yìí, nítorí bí wọ́n bá ti mú wọn tí wọ́n ti gba owó lọ́wọ́ wọn, ìyẹn owó kọ́bẹ́, wọ́n á fi wọ́n lẹ̀ láti máa lọ. Kí ló fà á tí àwọn ọlọ́pàá fi ń hùwà báyìí? Kí ló dé tí wọ́n fi ń sọra wọn lórúkọ tí ò dáa? Bí wọ́n bá tún hu ìwà yìí tán, wọ́n á tún mú un jẹ. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olórí tuntun níléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó ń darí iléeṣẹ́ náà lákòókò yìí pé gbogbo ìka tó bá ṣẹ̀ pátá ni ó ń rẹrù ẹ̀ṣẹ̀. Gbogbo àwọn tó bá ti hùwà láabi ni wọ́n ń fà wá sí gbàgede láti wáá jìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n ń fojú wọn hàn sáyé rí. Ṣùgbọ́n síbẹ̀, àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá ṣì pọ̀ nínú wọn. Tí wọ́n bá tiẹ̀ ń fìyà jẹ èyí tó bá ṣẹ̀ nínú wọn, ṣé ó dá ẹ̀mí àti nǹkan tó ti bàjẹ́ padà? Ṣé bí àwọn ọlọ́pàá láwọn ilẹ̀ òkèèrè ṣe ń ṣe rèé? Ṣé bí àwọn ọlọ́pàá láwọn ìlú gbogbo káàkiri àgbáńlá ayé ṣe ń hùwà rèé? Kí ló wáá dé tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ló yàtọ̀ gédéǹgbé? Àwọn agbébọn Fúlàní darandaran tí wọ́n sọra wọn di darandaran, àwọn apanilẹ́kúnjayé la ṣì ń gbàdúrà tá à ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kọ́lọ́run kó mú wọn kúrò ńlẹ̀, táwọn adarí wa ń wá ọ̀nà láti fòpin sí ìpànìyàn yìí, tí àwọn adarí ilẹ̀ Yorùbá ń pè fún ìdádúró ilẹ̀ Yorùbá láti dẹ́kun bí wọ́n ṣe ń pa kúkúrú àti gígùn, bí wọ́n ṣe ń dẹ́mìí àwọn ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí légbodò, tí wọ́n ń mú ìràwọ̀ tó ń tàn wọ̀ọ̀kùn lọ́sàn-án gan, tí wọ́n ń pa àwọn mọ̀lẹ́bí lẹ́kún, tí wọ́n ń sọ ìyá àti bàbá di aláìlọ́mọ. Ẹ wàá gbọ́, kí ni ìyàtọ̀ láàrin àwọn agbébọn wọ̀nyí, àwọn Fúlàní darandaran àti àwọn ọlọ́pàá tó ń paráàlú nípakúpa láìṣẹ̀? Àbí báwo ni òṣìṣẹ́ aláàbò yóò ṣe yìnbọn láì sí làásìgbò, láì sí pé ó fẹ́ẹ́ kojú olè tàbí àwọn ọ̀daràn? Bẹ́ẹ̀ bí wọ́n bá pè wọ́n pé olè tàbí àwọn agbébọn tàbí àwọn jàǹdùkú ṣọṣẹ́ níbì kan, wọn kì í débẹ̀ bọ̀rọ̀. Ẹ̀yìn kété lọ̀fọ̀ ń ṣẹ̀ ni wọ́n ń fi ọ̀rọ̀ náà ṣe. Bí wọ́n bá sì náwó gan ẹjọ́ kan lórí ìwà ọ̀daràn, ọgbọ́n àti rẹ́ni lọ́wọ́ gbà kó tàpò ẹni ni wọ́n ń dùn, tàpò ara wọn ṣáá ni wọ́n máa ń dù ní gbogbo ìgbà. Wọn kì í rántí iṣẹ́ tí wọ́n pè wọ́n fún gan-an láti wáá ṣe. Ẹ tún wáá wo eléyìí tó tún ṣẹlẹ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin kì í jẹ́ Kúmólú. Eléyìí tó tún ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tún gbẹnu tán, níbi tí ọlọ́pàá kan ti pa ọ̀dọ́mọkùnrin kan tó ń sìnrú ilé bàbá rẹ̀ lọ́wọ́. Orúkọ akẹ́kọ̀ọ́ tí wọ́n pa tó jẹ́ agùnbánirò ọ̀hún ní Damilọ́lá Ìyàndá. Dámilọ́lá Ìyàndá ló ń sìnrú ilẹ̀ bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì wáá bá àbúrò rẹ̀ ṣe àjọyọ̀ ìkẹ́kọ̀ọ́jáde rẹ̀ ní ilé ẹ̀kọ́ LAUTECH tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn tí òbí ti jìṣẹ́-jìyà pebi mọ́nú pẹ̀lú àìsùn àìwo àwọn akẹ́kọ̀ọ́ yìí láti yanyan kí wọ́n déèyàn láwùjọ, òjijì lọ́sàn-án gan ni wọ́n máa dẹ́mi ọmọkùnrin yìí légbodò. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ SARS tí ìjọba fòpin sí lọ́dún 2 sẹ́yìn ni ọlọ́pàá tó yìnbọn náà jẹ́. Olùfẹ́mi Ìyàndá ló ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ LAUTECH tí ó sọ pé kí olóògbé, ìyẹn ẹ̀gbọ́n rẹ̀, kó wáá bá òun ṣe àjọyọ̀ ìkẹ́kọ̀ọ́jáde kó tóó di wípé ìbọn ọlọ́pàá bá a tó sì gbẹ̀mí lẹ́nu arákùnrin ọ̀hún. Olùfẹ́mi ṣàlàyé pé ìlú Ìbàdàn ni olóògbé yìí ti ń sìnlú ṣáájú ikú rẹ̀. Ọjọ́ 16 oṣù kẹrin ni wọ́n ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde nílé ẹ̀kọ́ náà. Lẹ́yìn gbogbo ètò nílé ẹ̀kọ́ LAUTECH yìí, wọ́n kọjá lọ sílé fàájì kan lágbègbè Ọ̀ndàjì láti lọ́ọ́ ṣàríyá lórí ìdùnnú tó ṣubú layọ̀. Ṣé ẹ mọ̀ wípé ìdùnnú ò ṣeé gbé pamọ́? Ẹni tó lọ ilé ẹ̀kọ́ fún ọdún 4 tó tún jàjà kẹ́kọ̀ọ́ gboyè, irú wọn ọpẹ́ lọ̀rọ̀ yìí bá dé fún wọn ló fà á tí wọ́n fi kóra wọn lọlé fàájì láti lọ́ọ́ dáwọ̀ọ́ ìdùnnú. Ní nǹkan bíi aago 2 òru ni wọ́n gbọ́ pé àwọn kan ń jà. Olùfẹ́mi ṣàlàyé pé nígbà tí wọ́n rí i pé ọ̀rọ̀ náà fẹ́ẹ́ máa di rúgúdù ni wọ́n jáde síta. Ó ní nígbà tí wọ́n jáde síta, wọ́n rí àwọn ọlọ́pàá tó ń gbìyànjú láti tú àwọn èèyàn náà ká kí wọ́n sì pẹ̀tù sí aáwọ̀ ọ̀hún. Ó ní níṣe ni àwọn ọlọ́pàá yìí wọ́n ń yìnbọn sí àwọn èèyàn lójúnà pé kí wọ́n lè túká. Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó kọ́ṣẹ́ tó mọ̀ nípa iṣẹ́ ọlọ́pàá, ṣé ọ̀nà yìí la fi ń tú àwọn èèyàn ká? Dídojú ìbọn kọ àwọn tí kò ní ìhámọ́ra, dídojú ìbọn kọ àwọn tí kò ní nǹkan ìṣọ́ra, dídojú ìbọn kọ àwọn tí kì í ṣe agbébọn ni yóò pẹ̀tù sí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ bí? Ó ní ọta ìbọn yìí gan bá òun lẹ́sẹ̀, níyẹn ìbọn tí àwọn ọlọ́pàá náà yìn láti fi tú àwọn èèyàn tó ń jà ká, tí ẹsẹ̀ náà sì bẹ̀rẹ̀ sí máa tú èèpọ̀n jáde. Ó ní ṣùgbọ́n orí ni ìbọn náà ti bá ẹ̀gbọ́n rẹ̀ tó wáá bá a ṣàjọyọ̀, tí àwọn sì gbé e dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn LAUTECH níbi tí àwọn ọlọ́pàá ti kéde pé ó ti jáde láyé. Ó ní ilé ìwòsàn gan ni òun wà báyìí. Olúfẹ́mi ṣàlàyé pé òun wà nílé ìwòsàn níbi tí òun ti ń tọ́jú ẹsẹ̀ rẹ̀ tí ìbọn bá lẹ́yìn tí dókítà ti kéde pé ó ti jáde láyé. Wọ́n gbé òkú ẹ̀gbọ́n rẹ̀ yìí lọ sílé ìgbókùú-sí. Olúfẹ́mi tẹ̀síwájú pé kódà bí òun bá rí ọlọ́pàá tó yìnbọn yìí, òun mọ̀ ọ́n bí ẹní mowó ni, nítorí ọwọ́ kan ló fi gbé ìbọn dání tó sì ń yin ìbọn náà lákọlákọ lérò pé òun ń tú àwọn èèyàn tó ń jà ká. Ẹ̀wẹ̀, adarí àjọ NYSC, ìyẹn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀dàbà Oche, nígbà tí ó ń báwọn oníròyìn sọ̀rọ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n pa agùnbánirọ̀ kan, tó sì jẹ́ pé agùnbánirọ̀ tí wọ́n pa yìí jẹ́ ọ̀kan lára agùnbánirọ̀ òun tí ó ń sìnrú lábẹ́ àbójútó òun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ò gbẹ́yìn, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà sọ wípé lóòótọ́ ni ẹnìkan bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé láago 2 òru, ṣùgbọ́n wọ́n ní kì í ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ LAUTECH. Wọ́n ní torí ìdí èyí, nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún kò ní nǹkan ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ LAUTECH. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ẹni àná lára ń ta ló fà á tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ládòkè Akíntọ́lá tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe pè fún ìdájọ́ òdodo lórí bí ọlọ́pàá náà ṣe pa agùnbánirọ̀ kan. Wọ́n ní àrùn tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe. Lóòótọ́ olóògbé yìí lè má jẹ́ ìbátan tàbí kó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ LAUTECH, ṣùgbọ́n ṣá, akẹ́kọ̀ọ́ ọ̀dọ́ bíi tiwọn ṣáà ni. Nítorí èyí làwọn akẹ́kọ̀ọ́ náà ṣe dìde tí wọ́n fárígá, tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn, tí wọ́n ń ké sí ìjọba àti iléeṣẹ́ ọlọ́pàá láti má fi ọ̀rọ̀ náà ṣe egbò ilé, wípé ó di dandan kí wọ́n wá ẹni tó yìnbọn tó jẹ́ ọlọ́pàá yìí jáde kó sì wáá jẹ́jọ́ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, nítorí pé ìdílé kan, ògo orílẹ̀-èdè kan, ọ̀dọ́ kan, ọmọ kan, bàbá àwọn kan lọ́jọ́ ọ̀la ni ó ti rán lọ sọ́run àrèmábọ̀.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.